Jòhánù kínní orí 2, ẹsẹ̀ 25. Jòhánù kínní orí 2, ẹsẹ̀ 25. Èyí sì ni ìlérí náà tí ó ti ṣe fún wa, àní ìyè àìnípẹ̀kun. So, ǹjẹ́ mo ti di ẹni ìgbàlà lótìítọ́? Jòhánù kínní orí 2, ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25 òun ni mo kà yẹn. Ọ̀rọ̀ ìṣáájú nínú ẹ̀kọ́ yìí sọ pé ète pàtàkì ìyìnrere Jésù Kristi ni láti bá ènìyàn làjà sí Ọlọ́run. Òtítọ́ rẹ̀ nìkan ní ọ̀nà ìfarajìn pípé tí yóò mú kí o lè sọ pé mo di ẹni ìgbàlà, mo jẹ́ ti Ọlọ́run báyìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí èèyàn bá ti gbé ìgbésẹ̀ tó yẹ sí ìgbàlà nípasẹ̀ Jésù Kristi Olúwa, tí ó sì ti di àtúnbí gẹ́gẹ́ bí ìwé ìṣe àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19 sí 21 ṣe wí, tó sọ pé nítorí náà ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá lè tiwájú Olúwa wá, àti kí ó bá lè rán Kristi tí a ti yàn fún yín, àní Jésù, ẹni tí ọ̀run kò lè ṣàìgbà títí di ìgbà ìmúpadà ohun gbogbo tí Ọlọ́run ti sọ láti ẹnu àwọn wòlíì rẹ̀ mímọ́ tí wọ́n ti ń bẹ nígbà tí ayé ti ṣẹ̀. Yẹn ni pé nígbà tí a bá ti di ẹni ìgbàlà, tá a ti jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà, àwọn ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ nínú ayé wa, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ìṣẹ̀lẹ̀ tá a lè fi ojú rí. Àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ nínú ọkàn wa. Àwọn nǹkan kan ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé wa léyìí tó yẹ pé àwa fúnra wa ó lè má yé wa, ṣùgbọ́n ó ti yé Èṣù, ó dẹ̀ ti yé Ọlọ́run. Ọ̀nà tó lè gbà kọ́ wá yé àwa náà ni ká kẹ́kọ̀ọ́, ká rí àwọn nǹkan tọ́lọ́run ti kọ sílẹ̀ fún gbogbo àwọn tí wọ́n bá jẹ́wọ́, tí wọ́n fẹnu wọn jẹ́wọ́, tí wọ́n sì fi ọkàn wọn gbàgbọ́ pé Jésù ọmọ Ọlọ́run ni, pé àwọn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, pé ẹlẹ́ṣẹ̀ làwọn, àwọn gba Jésù lólúwa àtolùgbàlà, pé irú ẹni bẹ́ẹ̀ ti di ọmọ Ọlọ́run. Now, nínú ọ̀rọ̀ àkọ́kọ́ tí mo kọ́kọ́ kà yẹn wá ṣàlàyé pé nígbà tá a bá ti gbé ìgbésẹ̀ pé a jẹ́wọ́, mo ṣetán láti gba Jésù lólúwa àtolùgbàlà. Ẹ rántí pé mo sọ̀rọ̀ kan ní ìjọ yẹn wípé èṣù ó máa mú àwọn èrò kan wá wípé a sọ wá lérò pé Ọlọ́run ó ti fojú fo gbogbo tó ṣe náà nìyẹn, pé kìí ṣẹ̀yin nìkan lèrò yẹn máa ń wá fún gbogbo èèyàn, gbogbo ẹni tó bá ti jẹ́wọ́ Jésù lèrò yẹn máa ń wá fún. So àwa lábà Sátánì wípé Sátánì, Olúwa bá ọ wí pé Jésù ti rà mí padà, Jésù ti gbà mí, n ò sí lábẹ́ ìdálẹ́bi mọ́, n ò sí lábẹ́ ìdálẹ́bi mọ́. So tí ò yé àwọn nǹkan yìí tí ó bá yéèyàn, ó máa ń mú kí àwọn èrò èyí tí ò dáa kó wá sínú ọkàn èèyàn, èyí tó lè mú kéèyàn sọ wípé ẹsẹ̀ dúná, ṣé n ò tọ́ nǹkan kan lá, n ò gbé nǹkan kan fún mi tí wọ́n máa fi para, n ò gbé kinní kan tí wọ́n máa sọ wújẹ́wújẹ́, bóyá tí wọ́n máa kì sí abíyá, tàbí èyí tí wọ́n máa ró mọ́ aṣọ, tàbí èyí tí wọ́n ta ní kónkó mọ́, tí ń ta ń kókó mọ́ etí ìró mi, tàbí tí wọ́n máa fi sínú gèlè, tàbí oríṣiríṣi àwọn nǹkan tá a lè fojú rí èyí tí ó farajọ àwọn ọ̀nà ìṣìnà èyí tá a ti ń rìn tẹ́lẹ̀ tá a ní àrìn mọ́. So kò sírú gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Now, èṣù máa ń mú kí àwọn bí iyèméjì láti máa wípé ah, nígbà bá bẹ̀rẹ̀ sí ní rántí àwọn ìwà ẹ̀ṣẹ̀ tá a ti hù nígbà kan, wọ́n pé sọ́wọ́ bá a ṣe wá gbàdúrà náà lọ́lọ́run sì ti dáríjì mí. Ọ̀, èmi ò rò pé Ọlọ́run lè dáríjì mí bá ń o, èmi ò rò bẹ́ẹ̀ o. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ọ̀pọ̀ ju kí kọ́kàn jẹ́ wípé ọwọ́ bẹ́ẹ̀ kàn ṣe gbàdúrà náà sì lọ́lọ́run bá ti dáríjì mí. Rárá o.
Nígbà táwa ti lè fẹnu wa jẹ́wọ́ wípé Jésù Kristi a gbà lólúwa àtolùgbàlà wa, lẹ́yìn ìgbà tá a gbọ́rọ̀ Ọlọ́run tá a sì fẹnu wa jẹ́wọ́, Bíbélì wípé olóòótọ́ àti olódodo ni òun láti wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Mò ń tẹ̀síwájú. Ó ní ṣùgbọ́n lẹ́yìn tí ènìyàn bá ti gbé ìgbésẹ̀ tí ó yẹ sí ìgbàlà nípasẹ̀ Jésù Kristi tí ó ti di àtúnbí, gẹ́gẹ́ bí ibi tí mo kà yẹn bó ṣe ṣàlàyé fún wa pé èṣù máa ń gbìyànjú láti dojú ìgbàgbọ́ ẹni bolẹ̀ nípa títa ọfà iyèméjì sí ọ̀rọ̀ ìyípadà ọkàn èyí tí a sọ pé a ní. A máa mú iyèméjì wá lónírúurú ọ̀nà. So a máa ronú, a máa wò pé èmi ò rí nǹkan kan bí mo ṣe máa ń ronú tẹ́lẹ̀ náà nìyí. Kí n tó wí pé mo gba Jésù, ojú tí mo fi ń wòran náà mo fi ń wòran. Ẹ̀jẹ̀ tó wà lára mi ò yí padà. Àwọ̀ dúdú láwọ̀ mi kí n tó pé mo gba Jésù. Ìgbà mo gba Jésù gan tán, àwọ̀ mi ò yí padà. Kí á ní kí ni ìyàtọ̀ tó wà ń bẹ ní ẹ̀sìn? Èmi ò rí yàtọ̀ kankan tí ń bẹ ń bẹ. N tẹ́sù máa fẹ́ sọ síyàn lọ́kàn nìyẹn. Ṣùgbọ́n ẹ má jà gbàgbé wípé ẹni tí inú òun náà ni a yí padà. Ẹni búburú èyí ni aládé ayé yìí, òun la lé kúrò lórí àga ìṣàkóso ọkàn wa. Ọmọ aládé àlàáfíà tá à ń pè ní Jésù Kristi, ó wá bọ́ sórí àga ìṣàkóso ọkàn wa, òun ló wá di olùtọ́nà ayé wa, onítọ́ wa sọ́nà. Òun la wá gbọ́dọ̀ máa gba ìdarí látọ̀dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ló gbọ́dọ̀ máa jẹ́ ìfẹ́ ọkàn wa. Ọ̀rọ̀ rẹ̀ ó ní ó yẹ fún wa láti máa tẹ̀lé, òun ló sì yẹ ká máa fi ṣe àkọmọ̀nà fún ayé wa. Ìyún ni pé ló yẹ ká máa lò fún ohun tí ó máa tọ́ wa sọ́nà. Bákan náà ni ó ní àwọn ohun èlò ọgbọ́n àrékérekè tí ó léwu tí èṣù máa ń lò nípa iṣẹ́ búburú rẹ̀, tí ó sì máa mú kí àwọn ènìyàn di aláìmọ̀kan àti oníyèméjì nípa oríṣiríṣi ẹ̀kọ́ lórí kókó tá à ń pè ní dídi àtúnbí tàbí dídi ẹni ìgbàlà. So, oríṣiríṣi àwọn nǹkan òun lèèyàn máa ń rò, téèyàn ó lè rò pé òun nìkan lò, tó yìí ó lè rò pé òun lòun kàn ń ro nǹkan yẹn láì ní mọ̀ pé èṣù ní mú àwọn èrò yẹn wá sínú ọkàn fún èèyàn. Ṣùgbọ́n Bíbélì mímọ́ kọ́ wa pé ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. So nípa bó la ṣe mọ òtítọ́? Nípa gbígbọ́ ni. Ó ní nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti ń wá, àti nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. So nígbà tá a bá ń gbọ́, nígbà tá a bá ń gbọ́, à ń gbàdúrà lé, ah Olúwa, ntọ́rọ̀ rẹ sọ rèé, àwọn kà báyìí nínú Bíbélì, Olúwa ràn mí lọ́wọ́ kí n lè ṣe ntí ọ̀rọ̀ rẹ sọ wípé kí n ṣe, ràn mí lọ́wọ́ kí n lè gbọ́ràn sí ntí ọ̀rọ̀ rẹ ń tọ́ mi sọ́nà láti ṣe yẹn. Nípa bẹ́ẹ̀, díẹ̀ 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 díẹ̀, ìyípadà sí rere yóò dé bá ayé wa. Bóyá ìwọ pàápàá ti wà nínú irú ipò iyèméjì bẹ́ẹ̀ tí ayérayé rẹ pẹ̀lú Ọlọ́run lọ́run kò dá ọ lójú. Ọlọ́run yóò sọ iyèméjì rẹ di ìdánilójú bá a ṣe ń lọ láti ṣe àgbéyẹ̀wò nínú ìwé mímọ́ lórí kókó àkòrí tí à ń kẹ́kọ̀ọ́ lé lórí lónìí tá à ń pè ní ǹjẹ́ mo ti di ẹni ìgbàlà lótìítọ́. Now, a fẹ́ wo àgbéyẹ̀wò nínú ẹ̀kọ́ yìí. Mo fẹ́ gbìyànjú kí n tètè parí ẹ̀kọ́ yìí, mi fẹ́ ká pẹ́ lórí rẹ̀. Ipa àgbéyẹ̀wò àkọ́kọ́ tá a kọ́kọ́ fẹ́ wò ó ní pé kí ni ìgbàlà túmọ̀ sí? Kí ni ìgbàlà túmọ̀ sí? Tá a bá wo ìwé Ẹ́ksódù, ẹ wò ìwé Ẹ́ksódù orí kẹta. Ìwé Ẹ́ksódù orí kẹta. Á ka Bíbélì dáadáa. So Bíbélì yẹn kò ní jẹ́ kẹ́ ẹ lè tò gbé. Orí kẹta ẹsẹ̀ 17. Ó ní èmi sì ti wí pé èmi ó mú yín gòkè jáde nínú ìpọ́njú Íjíbítì sí ilẹ̀ àwọn ará Kénáánì àti ti àwọn Hítì àti ti àwọn Ámórì àti ti àwọn Pérísì àti ti àwọn Hífì àti ti àwọn Jẹ́búsì sí ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin. Ìyẹn ni wípé Àpẹẹrẹ tá à ń pè ní ìgbàlà ó ní bọ́lọ́run ṣe gba àwọn ọmọ Ísírẹ́lì láti ilẹ̀ Egypt, láti ibi tí àwọn ará Egypt ti ń yọ wọ́n lẹ́nu, tí wọ́n ń pọ́n wọn lójú, tọ́lọ́run wá mú wọn lọ sí ilẹ̀ ìtura, ilẹ̀ ìsinmi. Tí a lè fi ìgbàlà wé òun nìyẹn. Now, ẹ má gbàgbé àfiwé èyí tí mo fún wa nínú ẹ̀kọ́ ìtọ́sáájú wípé ìgbàlà ó dàbí ìgbà tí èèyàn bá já sínú kànga, sínú kòtò tàbí sọ́kàwé kan, tí ẹnìkan wá wá láti fààyàn jáde kéèyàn má bàa kú síbẹ̀, torí pé béèyàn bá rẹ́ni fà jáde kó ń bẹ̀, ibẹ̀ ló fẹ́ kú sí. Ẹ já wo Matthew orí 1 ẹsẹ̀ 21, Matthew orí 1 ẹsẹ̀ 21. Ó ní yóò sì bí ọmọkùnrin kan, Jésù ní ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn ẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Now, dictionary tá à ń pè ní ìwé atúmọ̀ èdè, ó túmọ̀ gbólóhùn tá a pè ní ìgbàlà, ó túmọ̀ rẹ̀ sí ipò bíbọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti èrè rẹ̀. Now, tá bá sọ wípé èèyàn bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, bíbọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ òun ló mú ikú wá. Bíbélì wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ni ìyè tí ò ní pẹ̀kun nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Now, dípò tí a fẹ́ fi kú nígbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀, now ìgbàlà mú wa níwájú àwọn èèyàn. Lójú ara wa lè máa wòra wa pé ẹlẹ́ṣẹ̀ ni wá, àwọn èèyàn lè máa wò wá bí ẹlẹ́ṣẹ̀. Nísìn, wọ́n yà àwọn kan ti wà tó yẹ pé àwọn ọmọ irú ìgbésẹ̀ tẹ́ ti gbé, wọ́n yẹ gbọ́rọ̀ Ọlọ́run àbí nǹkan kan, àwọn ọmọ, ṣùgbọ́n wọn ò mọ̀ wípé ẹ̀yin ti bá Ọlọ́run làjà, ẹ ti gbọ́rọ̀ Ọlọ́run, ẹ ti fi ìpinnu ọkàn yín rọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ ti rọ̀ mọ́ Jésù Kristi nípa ìgbàgbọ́ wípé Jésù ni olùgbàlà mi. Látijọ́ yẹn, níwájú Ọlọ́run lọ́hùn, ẹ̀yin ṣẹlẹ́ṣẹ̀ mọ́ níwájú Ọlọ́run, ẹ ti di ọmọ Ọlọ́run. Aṣọ ẹ̀ṣẹ̀, aṣọ èyí tó lè mú yín yẹ fún ọ̀run ìgbé, aṣọ yẹn Ọlọ́run ti gbà kúrò lọ́rùn yín. So bẹ́ẹ̀ náà lórí fún gbogbo èèyàn tó bá jẹ́wọ́ Jésù lólúwa. So n tó fi wá hàn gẹ́gẹ́ bí ohun ìní èṣù, ó ti kúrò lọ́rùn wa láti ọjọ́ yẹn, àti di ti Jésù. Tí ìgbàlà túmọ̀ sí nìyẹn. Kókó ẹlẹ́ẹ̀kejì, àgbéyẹ̀wò ẹ̀kejì, pé kí ni ó túmọ̀ sí láti dẹni ìgbàlà? Kí ló wá túmọ̀ sí láti dẹni ìgbàlà? Ṣé mọ̀, a ti sọ ìtumọ̀ ìgbàlà. Now, dídi ẹni ìgbàlà, kí ni ó túmọ̀ sí? A rí àpẹẹrẹ dídi ẹni ìgbàlà nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 19, náà orí 3 ẹsẹ̀ 19. Ìṣe Àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19. Ó ní nítorí náà ẹ ronú kí ẹ sì tán pìwàdà, kí ẹ sì tán yípadà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá lè ti iwájú Olúwa wá. Ó túmọ̀ sí pé ntí gbàlà túmọ̀ sí ni wípé èèyàn ní láti kọ́kọ́ ronú, lẹ́yìn ìgbọ̀ bá wá ronú yóò pa ìwàdà. Fún bí àpẹẹrẹ, mò ń jalè tẹ́lẹ̀, ìní jalè mọ́. Mo wá jẹ́wọ́, Jésù Olúwa dáríjì mí, mo ríra mi pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Kódà bí n bá fẹ́ fi ra mi pamọ́ níwájú rẹ lókù, mo mọ̀ pé mò ń jalè, ìní jalè mọ́ Ọlọ́run, látòní lọ ìní jalè mọ́, dáríjì mí, gbogbo èyí tí mo ti ṣe sẹ́yìn foríjì mí, ìní jalè mọ́, látòní lọ mo di tiẹ̀, màá pe ojú mi, màá kìlọ̀ fún látòní lọ. Téèyàn nípinnu yẹn tó sì gbégbèsè, ìtàn pè ń gbàlà nìyẹn. Ẹni yẹn di ẹni ìgbàlà. Ó ronú, ó pa ìwàdà. Nǹkan méjì ni ló wà nínú ọ̀rọ̀ yẹn, ìrònú pìwàdà. Èèyàn lè ronú, ìyẹn ló pọ̀ jù ní agbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè ní Kìrìsìtẹ́nì lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ń ronú ọbẹ̀ tí wọn ò pìwàdà. Ó wà lágbo ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàásù pàpà, wọ́n ń ronú. Ìrònú pìwàdà ló sọ wá di ẹni ìgbàlà. So tá a bá ronú, tá a kàn rò pé ah, Ẹ má jà parọ́ fúnra wa. Ah, n tí mò ń ṣe ń ọ̀dà. Ó mọ̀ pé tóun ń ṣe ọ̀dà kò sì kú ńbẹ̀. Eléyìí ò pàwàdà. Ó ronú lóòótọ́ bẹ́ẹ̀ kò pìwàdà. Ó ronú lóòótọ́ ṣùgbọ́n kò pìwàdà. Ìrònú pìwàdà ló sì kejì rẹ̀. Ó túmọ̀ pé gbólóhùn ìrònú pìwàdà ọ̀rọ̀ méjì la sọ papọ̀. Ìrònú lálákọ̀ọ́kọ́, àkọ́kọ́ rò pé ah, tí mo ṣe yóò dá o. A lè má kọ́kọ́ rò bá ń bọ́yá ńgbà tí wọ́n fọ̀rọ̀ Ọlọ́run hàn wá tá a wá rí pé ah, nítòótọ́ mo nílò Jésù. Náà àwa pinnu wípé ntọ́rọ̀ Ọlọ́run sọ òtítọ́ ni, a gbàgbọ́, a fi sínú ọkàn wa. Àwa pinnu pọ̀kè ntọ́rọ̀ ní kí n ṣe, ntọ́rọ̀ Ọlọ́run ní kí n ṣe, mo ṣetán láti ṣe. Ìgbà yẹn ní pípa ìwàdà. Ìyẹn ni wípé ó dàbí ìgbà tí a bá ń lọ síwájú, ibi tá a kọjú sí tẹ́lẹ̀, àwa sì kí ni o, àwa yí ẹ̀yìn padà síbi tí a kọjú sí tẹ́lẹ̀, àwa padà. Ní èyí ò ní pé ìrònú pa ìwàdà, a yí padà. Ó dàbí ìgbà tá a bá kọ nọ́mbà U tàbí U lédè Yorùbá, àwọn olóyìnbó ń pè ní U. Ẹ̀hẹ́, ẹ rí pé U tàbí U yẹn à á mú láti bẹ̀rẹ̀, ó ń lọ sókè tẹ́lẹ̀, ńgbọ́ ya á ṣe kí ni o, á yí, àwa tó máa padà sọ́nà ibi tó ti ń bọ̀ tẹ́lẹ̀. Bí ìgbé ayé tí àwọn náà sì fẹ́ rí nìyẹn. Ìyẹn ni pé ọ̀nà ibi tí a kọjú sí tẹ́lẹ̀ tí ọ̀dà tá ń lọ yẹn, á ṣe kí ni o, á kọ ẹ̀yìn sí ibẹ̀, á padà kúrò nínú tí à ń ṣe tẹ́lẹ̀, ní tá à ń pè ní ìgbàlà òun nìyẹn. Tá a bá tún fẹ́ wò síwájú, ẹ já wo orí 17 ìwé ìṣe àwọn àpọ́stélì yẹn náà, orí 17, ẹ já wo ẹsẹ̀ 30 rẹ̀, ẹsẹ̀ 30. Ó ní pẹ̀lúpẹ̀lú ìgbà ìmọ̀ yìí lé Ọlọ́run ti gbójú fò dá, ṣùgbọ́n nísinsìnyí ó ti pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronúpìwàdà. Mo fẹ́ kẹ́ ẹ fi kinní kan sọ́kàn o. Mò ń kọ́ yín gẹ́gẹ́ bí bàbá yín nípa ti tẹ̀mí. Mò ń kọ́ yín láti sọ fún yín pé ìgbé ayé ìrònúpìwàdà wa ló sọ wá dọmọ Ọlọ́run o.